Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ex governor lẹ́ ń pè ya Mohbad, ex governor ẹ Sanwó-Olú ló wà ń bẹ́ẹ̀ ń sìn.
Yomi ti dọ́pọ̀lọ́ ìyá Mohbad o.
Wàláì ìyá Mohbad ò mọ nǹkan tó
Hard disk máa Mohbad ti dọ̀tí.
Ọ̀nà tí wà ọ̀nà Abọ́sẹ̀dé is live.
Hard disk ẹ̀ ti dọ̀tí.
Ọ̀nà tí wà live.
Irọ́ ni, ah, ìyá Mohbad ẹ.
Èmi náà mo wá kí bóyá ó join panelist kan náà.
My daughter.
Ṣé àwọn Mohbad wà bẹ́ẹ̀?
Ẹ lọ wọ̀dọ̀ MFM, ẹ lọ wọ̀dọ̀ MFM, ẹ lọ wọ̀dọ̀ MFM, ó lè wà lọ́dọ̀ MFM.
Block. Níbo lẹ ní ìyá Mohbad wà?
Ẹ wọ̀dọ̀ MFM wò ná, ó lè wà lọ́dọ̀ MFM.
Ee, ibi tó lè máa lọ ibi tó kù tó lè gbà náà nìyẹn, ọ̀dọ̀ MFM náà ni destination last last.
MFM MFM online. MFM ò sí online.
MFM ò sí online.
Ẹ wo.
Ọ̀dọ̀ ta ló wá wà tó ti wọ online?
Wọ́n ní ẹnìkan jẹ́ sexy me.
Sexy me.
Tó ń yọ bọ̀bọ̀ tó ń búyọ̀ mi gbé gẹ́ẹ̀kan báyìí tó ń búyọ̀ mi yẹn nìyà. Kò lè sí lọ́dọ̀ wọn o. Ṣé ó lè wà lọ́dọ̀ wọn ṣá? Àwọn ẹrúkú bàbá Mohbad ló máa wà ń bẹ̀ yẹn. Àwọn ẹrúkú bàbá
No, sexy me. Sexy me ọ̀dọ́.
Brother ti show àárọ̀ yìí ló ń play. Ẹ jẹ́ send ẹ̀ sí. Show àárọ̀ yìí ló ń play.
Wọ́n ń play aṣọ àárọ̀ ẹ̀ ní jàre, kò ń ṣe.
Ẹ jẹ́ send ẹ̀ sí. Mbọ̀.
Ló wà ní ṣó àárọ̀ iná ń play. Ìyá Mohbad sì máa di host sẹ̀. Ah, Yomi ò ní gbà o.
Àwọn Wọ́n wà live ní.
Yomi máa fún Yomi máa Bukky Jesse ló fún ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló fún ẹ ló gbẹ. Yomi máa fún ẹ wà dry. Yomi ó máa da system ẹrú, á mú mi ẹ omi ara ẹ, á dà mẹ́jẹ̀, á mẹ́jẹ̀ ara ẹ, á dà mọ́ omi ẹra.
Yomi Àdìsámi jójó ní báyìí.
Tó yẹ pé wàhálà ìyá Mohbad, tó bá ń ṣe nǹkan oṣù nínú team yìí, nínú ìrìn àjò tó wà yìí, ó máa wọ menopause. Ah, wàá wà depressed lọ́bìnrin lọ́wọ́. Inú Wùnmí máa Dubai ni bó ṣe ń gbé igbó náà. Ṣé inú Wùnmí lè Dubai? Ẹ̀rù máa ba Wùnmí báyìí o, torí àárín yín ti dàrú.
Ah, ẹ̀rù a máa bá Wùmí ní o, inú dúdùn bá wo.
Òun náà ni mo tún ẹ rí i pé mo correct ara mi. Ẹ̀rù á máa ba Wùnmí ni.
A ti lọ sá sábẹ́ kọ́ńbọ̀dù.
Wàhálà.
Ayé òun ti bàjẹ́.
Wùnmí á ti rí nǹkan oṣù ẹ̀ báyìí.
Ó bóyá ti sómi.
Nǹkan oṣù ẹ̀ máa ti bẹ̀rẹ̀ báyìí. Hello.
Hello, láti fẹ́.
Hello.
Mo ti send recording yẹn sí yín, ibi tí ìyá àdúrà ti ń ké. Ibi tó ti ń ké pé kó gba àwọn pé Yẹmi ti ó ti.
Bó ti fóun gbẹ.
Ẹ lọ play ẹ, ẹ lọ play ẹ.
Alright. Ọlọ́run jẹ́ kẹ́ fi fídíò bombard mi pa níbí báyìí. Ah, ẹ jẹ́ mi gbọ́dọ̀ wo eléyìí tí jẹ́ ń send eléyìí síta. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ o. Òní lónìí jẹ́ ẹni abẹ lọ́wẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀ lórí àdúrà Yomi Fábíyì ni o. Yomi Fábíyì kóòtù la lọ o. Yomi Fábíyì tí wọ́n ti gbé àdúrà lọ, mi mọ́ ibi tó gbé lọ o, mi mọ́ tó wá kidnap àdúrà o. Yomi Fábíyì ló ní kó wá gbé o. Gbogbo àwọn kóòtù ló mọ Ìkẹjà la lọ o. Àdúrà ni mò ń wá lọ báyẹn. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Bó ṣe ṣe fún Mohbad lélẹ́yìí o. Yomi Fábíyì ni o.
Wádùá lọ sọ́run olóṣì.
Kó lọ sí MFM.
Ẹ sọ pé òun ẹ tó gbàgbọ́.
Ẹ̀hún náà ni mò ń play.
Òun dárúkọ Yomi, ó dẹ̀ lóun ẹ tó gbàdúrà lọ. Ọ̀rọ̀ ṣé o
Gbogbo àwọn kóòtù ló mọ Ìkẹjà. Wọ́n ti bẹ̀rẹ̀ lórí àdúrà Yomi Fábíyì.
Ṣe bó náà mò ń play, òun náà mò ń play.
Ìṣọ̀lẹ̀ kan nìyẹn.
The same thing náà ni nǹkan tó ń send sí yín.
Eh.
Òun náà mò ń play love, mo ti sọ.
Same thing náà ni.
Show yẹn gùn gan-an, mo ti ń kọ̀ tẹ̀, mo ti send ẹ̀ sí yín bẹ́ẹ̀, so ó gùn díẹ̀. Tàárọ̀ yìí tó láàárọ̀ yìí, wọ́n pè wọlé sórí platform yẹn tó ń dún fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ mọ́ Sami Jojo àti Yomi Fabiyi. Ó ń load, ó ń load.
Tẹnu ẹ̀ wà rough.
Ẹ ó ń load lọ.
Wọ́n ti bẹ̀rẹ̀ lórí àdúrà Yomi Fábíyì ni o.
Then àwọn
Yomi Fábíyì ni o.
Lọ o.
Rárá sí.
Yomi Fábíyì tí wọ́n ti gbé àdúrà lọ, mi mọ́ ibi tó gbé lọ o, mi mọ́ tó wá kidnap àdúrà o. Yomi Fábíyì ló ní kó wá gbé o, gbogbo àwọn kọ́ọ̀sì ló mọ Ìkẹjà lálọ o.
Sami Jojo, kí ló ń ṣẹlẹ̀? Gbẹnu sí mike.
Ń dára tí yàrá
Yẹ brother.
Ẹwà.
Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun.
Ọmọ akọ wọn tó kù, ẹ má worry. By tomorrow.
Ẹ
By tomorrow, akọ wọn tó kù.
Èyí tó ṣe ní òru mọ́jú àárọ̀ yẹn tó fi ń ṣépè fún Yomi àti Sami Jojo. Ẹ wá máa tẹ́wá pé ẹ̀kan máa ní a few moments later, ẹ gbà mí lọ́wọ́ Yomi Fábíyì yóò.
All right. Yẹ mo ń gbọ́ ẹ, Sami.
Mo ní kò ń ṣọ̀wọ́n nìkan ló máa kó, wọ́n máa kó gbogbo wọn tó wà nílé yẹn ni. Everybody ló máa kó. Ọlọ́pàá máa kó everybody.
Ah!
Everybody. Everybody ló máa kó. Gbogbo wọn pátápátá ló máa kó.
Everybody.
Everybody ló máa kó. Èyí tó bá ti fọwọ́ gbá, tó bá ti fọwọ́ rá báyìí, wọ́n gbé wọn lọ nìyẹn. Go and tell your mommy to on spot for you. My network is not good. Èyí tó bá ti fọwọ́ gbá múnú wọn, wọ́n gbé ìyá ẹ̀ lọ nìyẹn.
Ó lọ kàfàṣà nìyẹn.
Wọ́n máa jẹ́wọ́. A ti ń pariwo látijọ́ ẹ pé ẹ̀wọ̀n yìí ó wà nílẹ̀ fàdúrà. Wọ́n ní irọ́ ni.
Ó rí gbà tí ó rí pé ńgbà tí wọ́n gbé kò ní bàjẹ́ yẹn, ńgbà tó tẹ̀wọ̀n dé, ó bìhéèvù díẹ̀. Ẹ rí pé ara yẹn balẹ̀. Ara yẹn balẹ̀ díẹ̀, ẹ notice ẹ ni. Tọ́ba wọ́n ti mú King White náà lọ rehabilitation sí tọ́ba máa wọ́n lọ bá wa reset brain òun náà, bóyá tó bá dé.
Ẹ mọ̀ pé babaláwo, Mr. Lati, but babaláwo ni King White náà, ṣé kò lè disappear àmì tó wà ní?
Ọ̀dẹ ni, ọ̀dẹ ni. Tó yẹ kó ṣerú ẹ̀ ló yẹ kó mú.
Ìjọba la mú ni Ìjọba la mú ni mógun.
Ògùn òmùjọba.
No, ṣerú ẹ̀ ló yẹ kó No, tọ́ba tí ìjọba bá tiẹ̀ máa múyàn nígbà tó máa mú Ọ̀sìlárì nìbàdàn, wọ́n mọ ìjọba gọ́mọ nǹkan tó ju wọ́n rí.
Wọ́n wá mú bí ẹdìyẹ.
Ṣé ó yẹ kó mú síkó lójú títì bẹ́ẹ̀ yẹn?
Wọn ò mú Mr.
Ànákọ̀
Lati.
Ó jura wọn lọ, Bralati. Ó jura wọn lọ.
Sami Jojo, wọn ò mú wọn ò mú.
Á tiẹ̀ sì sagbára díẹ̀ tó káwọn ọlọ́pàá yìnbọn kí ìbọn má wọlé kọ́ ti lu lẹ́sìn gàgàgàgàgà.
No, wọn ò mú fẹ́ Mr. Lati.
Kò ní nǹkan kan.
Ọ́físà ni wọ́n jọ ọ́físà Ọ́físà to ọ́físà ni wọ́n.
Kò ní nǹkan kan. Bralati.
King White ò ní ayẹta bó ṣe wà yẹn.
And Ọ́físà ní fẹ́, ọ́físà to ọ́físà ni wọ́n lọ ṣe excursion ni wọ́n ò mú
Kò ní nǹkan kan.
Lọ́lọ́.
Excursion.
King White ò láyẹta, tó bá yìnbọn, ìbọn lè wọ̀ ẹ́.
Kò ní agbálẹ̀ ọjà ní lọ́dọ̀ àwọn OPC.
Ó bóyá kò gbójúlé oògùn yẹn ni, ó kò lè ṣe kó má nàyẹta, òun náà lè ṣe kó má nàyẹta.
Kò ní nǹkan
Kí ló wá ń ṣe OPC fún? Ó ṣe OPC lọ́lọ́pàá nígbà tó wá mú bàbá wa Gani Adams lọ́dún yẹn lọ́hùn ṣòro ó rí bọ́ ṣe kó mọ nǹkan tó jọ tí bàbá
Bá Láti.
Babangida kọ́ wà bẹ́ẹ̀.
Àwọn OPC máa ń lọ́lọ́pàá, ó lè jẹ́ pọ́lọ́pàá ni o.
Ọbásanjọ́. Nǹkan tó jọ Ọbásanjọ́ rí kó tó rí bàbá mú gbà yẹn, ìwọ náà wá mú Ṣíkó ló já ọlọ́pàá méjì péré ló mú ẹ. Ọ̀gá kó tàǹkì wá.
Wọ́n mú bí ẹdìyẹ níṣẹ́, bí ẹdìyẹ.
Ìwọ náà wá mú easy bẹ́ẹ̀ yẹn.
Did you guys see the video of how him and
Ó fuck up Tó bá rí sọ pé ó fuck up big time. Ìwọ tó máa ń bú mi, tó máa ń bú mi.
him and Adura?
Mr. Lati, Mr. Lati, ṣe rí problem táwọn people yìí ní ni pé wọ́n kọ̀ lẹ́nu ni, wọn ò lẹ́nu tó lè gba béèlì wọn. Wọn ò mọ̀yàn kankan.
Sami Jojo. Sami Jojo, wọ́n mọ ohùn mi o.
Àbólóṣì ni Wùnmí, ta ni Wùnmí mọ̀? Àbí kò fẹ́ da fún Wùnmí?
Ah, ìwọ àti Yomi tí wàá ń bínú jù lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ ti ń bínú o. Ah, ẹ ń bínú.
Wọ́n ṣe wà yẹn, wọ́n ṣe wà yẹn, àdúrà ó lè lóṣù kan bẹ̀ tọ́lẹ̀ rẹ nígbà béèlì.
Ah,
Nǹkan tó dúró fún. Ṣẹ́yìn lè fẹ́ gba béèlì?
Kó kú yẹn náà la fẹ́, kó kú náà la fẹ́ kí àbáàdì kú dànù, kò wúlẹ̀ wúlò náà tẹ̀lé.
Ṣẹ́yìn lè fẹ́ gba béèlì? Ṣẹ́yìn lè fẹ́ gba béèlì?
Ìyá kò ní ràdúrà mi, àdúrà mi, àdúrà mi, ṣàṣàǹgẹ̀lẹ̀ ìyàwó tọrọ ẹ̀ wúwọ́ lọ́wọ́ wọn o,
Mr. Lati, ṣẹ́yìn lè fẹ́ lọ gba béèlì?
Lagata.
Ṣàṣàngélé.
Lagata, Lagata dàjọ́ ti bọ́lẹ̀. Lagata, ó yá, wá lọ gba béèlì àdúrà.
Ta ló lálá onídúró mi, ẹ̀ ṣeun o.
Ẹ Sam Jojo.
Wá lọ gba béèlì àdúrà.
Sam Jojo, ó ti sọ pé pìtìpìtì máa ṣẹlẹ̀ week pìtìpìtìpìtì ayé.
Lagata.
Wo
Ẹni Lagata ẹni
Yóò máa bá wọn gidi gan.
ó kù díje bá mi báyìí. Ok.
Ẹ̀rọ tí mi fi dùn ni pé wọ́n kọ́ mú King White so that a máa rántí ẹ̀ lọ́wọ́, kò ní lè ráyè pé òun fẹ́ lọ gbàdúrà lẹ̀.
Ẹ jẹ́ bá mi wá, èmi náà fẹ́ competition mi against King White, ó ti bú mi rí.
Yóò yẹ.
Ẹ dúró sẹ́. So ibi tí King White tíyàwó ẹ̀ bá ti ń sáré fún pé ó fẹ́ ó ń wó ní dúró fún ẹni bí ẹni tó ní 10 plot of land àbí ẹni tó nílé Lẹ́kí, ẹ wọn ní lè ráyè ti àdúrà bó kápá àdúrà náà kọ́ mú King White á jáde, á máa ṣẹnu fìtàfìtàfìtà, àwọn nílẹ̀, àwọn ní kinní kan, owó lẹ̀ pọ̀ nílẹ̀ tí a understand. So Àwọn tó nílẹ̀, so wọ́n ti kọ́kọ́ mú King White tó jẹ́ ọba wọn, so òun yẹn ti kọ́kọ́ fèsì tiẹ̀ náà.
Tẹ́ka àwọn tó nílẹ̀.
Ìgbà tó bá débẹ̀ ló bá rí pé àwọn tún gbé Dàmọ́lá wa.
Ẹni lọ sódà kí King White kó àwọn ọmọ lọ sójú ogun, gbogbo wọn ni wọ́n kó wọ́ lójú ogun.
Gànà ọkọ mú ẹ wá náà ní márùn mọ́ṣẹ́.
Wọ́n kọ́kọ́ mú ọ̀gá, wọ́n mú ọmọọṣẹ́,
Mr. Lati, Mr. Lati, gbogbo wọn bógun lọ ni o.
Wọ́n mú máníjà, Wọ́n mú artist àti máníjà.
Wọ́n bógun lọ ni.
Ẹ mọ̀ pé Yomi lójú àánú, torí Yomi máa gba lọ́ọ̀yà fún wọn bó ṣe wà yẹn. Yomi lójú àánú máa gba lọ́ọ̀yà fún wọn.
Yomi á tún gba lọ́ọ̀yà fún wọn.
Gbangbadẹkùn ni. Ẹ mọ gbangbadẹkùn.
Wọ́n láti mo ti fẹ́ sọ pé ṣé ẹ̀rẹ́ rin ni àá kí ló ń ṣẹlẹ̀ gangan.
Sam Jojo, wọ́n ní pé King White gbọ́fẹ́ o.
Ọ̀fẹ́ kẹ̀wọ́n bí dáa, wàláì kò ní oògùn tó lè pín ṣinṣin. Wèrè wèrè tó mú tó bá jáde ń ṣe àwa máa lẹ́nu fùrù kọ̀kọ̀. Ìwòye àárọ̀ àárọ̀ yóò sì ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀.
Ó lẹ́nu rárá tí ẹ play ẹ play
Ó máa dúró, ó máa dìbà. Ó nínú 100 power tóun ní, òun lo 20
Òun ló tẹ ẹ 10.
Èyí náà rántí yẹn, Mr. Lati.
Ó ní 100 power sọnù olórí burúkú.
Ó ní 100 tóun ní 20 ló sì lò.
Onítẹ̀ onítẹ̀ ló ń lò olókun 90, olókun 90.
Ẹ ó lóun sì lo 20 nínú 100 power. Òun gbà tó wá déwájú ọlọ́pàá, kò lè lo 20 tó kù.
10 ló lò.
Tó fáwọn ọlọ́pàá náà kò lo.
Ó ní 10 lòun lò, 10.
Yomi nìkan ló lo agbára 20 fún bú ó waste bullet yẹ, gbogbo bullet 20 yẹ, ó ti waste ẹ̀ báyìí. Òpònú. Ó nínú 100 power tóun ní, òun sì lo 10 nínú ẹ̀, òun ò tí ì lò rárá. Ó wá débi tó yẹ kó ti lo 100 tó kù, I mean 99, 90.
90 tó kù, 90 tó kù kò
So ammo, ammo, is that of ammo? Is that of ammo?
Wo kò ní bàjẹ́ àmọ́ kó máa ń wo show yìí, kò ní bàjẹ́, ó yá wá gbé gẹ̀ẹ́sì, kò ní bàjẹ́, àmọ́ kó máa ń wo show yìí, wá gbé gẹ̀ẹ́sì.
Ammo is dry.
Alágbọ̀n òun náà ó ti lágbà tó ti dé ló ti ń sọmọ jẹ́jẹ́. Wọ́n ti lọ reset brain òun náà, ó ti àti ẹ̀mọ̀ bóyá ó sì mímọ́ ẹ̀yin lẹ́ àwa la rántí ẹ̀ àfẹ́ kó lọ.
Rárá sí.
Fẹ́ kó o lọ.
Rárá sí, ẹ̀rẹ̀ yẹn play, ẹ̀yẹ play orin kan ẹjọ́.
Ẹ yà play ẹ, play ẹ, play ẹ. Àwa ló ní lélẹ̀ ní ayé àti mú àwọn ọ̀tá ẹ̀. Ìbáwọn tó ń bú ẹ nìyẹn.
Celebration làwà lónìí.
Àwa la lè ní ẹjọ́.
Wàhálà mi ìjà sásán.
Kàrímọ́ Kàrímọ́ lókùn tó fẹ́ arrest ń sìn.
Ah, olórí burúkú yẹn ti fóyà ayé bàjẹ́ yẹn, táyé yẹn ti bàjẹ́ sórí yẹn kẹ̀.
How market?
Ó wò lẹ́wúlẹ́wú níjọ́ kan báyìí, mo rí à ó wò lẹ́wúlẹ́wú bẹ́ẹ̀ ni tọ́mọ jábọ́ lẹ́yìn ẹ̀.
Ẹnu ẹ̀ ti wá fẹ́lẹ́, ẹnu ẹ̀ ti yọ́ tán, ẹnu ẹ̀ wá fẹ́lẹ́, wá ní tè kékeré, ètè ẹ̀ wá kéré jára lọ, á wá ṣẹnu fún bí ẹnu ajá mi ló pa á.
Ọmọ máa wò, kò ní lè jáde lálẹ́. Tó bá jáde gan, ọmọ máa wò lẹ́wúlẹ́wú ni. Ó ti náwó náwó, ó lọ ń ṣiṣẹ́, ó lọ ń kó fáwọn.
Àwo lọ.
Àwo.
Ẹ wo King White.
Àwo lọ.
Ìyẹn ògè yẹn easy ń bì báyìí wo.
Àìmọye King White lálágbọ́n.
Ibi tó ń lọ lélẹ̀.
Àìmọye nine power lálágbọ́n.
Wọ́n gbọ́ orin jágbọ́n mi.
Ẹ bá wa fi sí ẹjọ́. Ó ṣe.
Wàláì, vibe burúkú ni vibe yẹn ń lọ bàjẹ́.
Ojúbìrí lálàgbà ìbọ̀délé máa rò nílé. Ẹnu ògbàròyìn lálágbọ́n. Ọkùnrin lálágbọ́n, obìnrin lálágbọ́n. Àìmọye suspect lálágbọ́n.
Ah, àìmọye Àmọye OPC lálágbọ́n.
Àìmọye ọ́fíìsà lálágbọ́n.
Àmọye OPC lálágbọ́n.
Gbogbo ìràwọ̀.
That is now OPC ti deny ẹ o. Wọ́n ti deny ẹ o. OPC kọ́ o.
Wàhálà ẹ̀ monetization mi lórí Facebook.
Àìmọye section lálágbọ́n. Crime section lálágbọ́n.
So ìwọ náà máa kọ́kọ́ mú wèrè tó ná ọlọ́pàá máa mẹ́mi olórí burúkú àfọlá ní Fèmí yóò máa kọ̀la ni. Óyá, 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 ẹ máa tap, ẹ power tap, ẹ power tap.
Àìmọye ọ̀gbẹ́ni lálágbọ́n.
Celebration lónìí.
Wọ́n ní àmẹ́yẹ tẹ́mìlá lágbọ́n.
Àwọn oníbọ̀nkìrì lálágbọ́n.
Àmọye OPC lálágbọ́n.
Àìmọye báńgbà níjà lálágbọ́n. Sabotage lálágbọ́n.
Kò fọ́
Rárá tí yẹyẹ máa ń dùn yàn o, yẹyẹ máa ń dùn yàn o, yẹyẹ náà ṣe pọ̀ o.
Lálágbọ́n lọ́wọ́ alágbọ́n bàjẹ́ oríṣiríṣi ìyá láti jẹ́.
Kò fọ́ ni Kofi, kí ló ṣẹlẹ̀?
Ee, láti sẹ́.
Ẹ́.
Mo fẹ́ pa àwọn èèyàn lẹ́rìn díẹ̀ ni.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé speaker ni wà káwọn èèyàn máa gbọ́?
Wọ́n láì gbogbo àgbáyé ń gbọ̀n, èèyàn 1.1 ló ń wò ẹ́.
Oh, that's good. It's Sami Jojo and Lagata, everybody on the panelists. Sorry, me, lè máa wojú fóònù wa on the road. Thank you. Bọ̀bọ̀ Fagbádá kó mic tí wọ́n gbé yẹn. Ṣé mọ̀ yí pé ara nǹkan tí ó wà nínú petition against him òun ni wípé àwọn Tẹ́mì òun ni wọ́n sponsor ẹ̀ to go and attack Yomi based on what they said on Temi's platform. Unfortunately, trailer ti gba àárín wọn kọjá.
Oh.
So it's very unfortunate pé àwọn yẹn ń sìn wọn lè dáwó fún un, wọn lè come to his rescue. So ikú rẹ̀ ń sìn òun nìkan ló máa dá ikú ẹ̀ kú.
Ah.
Òun nìkan ló níyà, òun nìkan ló máa dá ìyà ẹ̀ jẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi káàánú ẹ̀.
Ah.
Mo mọ Fagbádá kó Mike lálágbọn, ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀ ó dàbọ̀.
Narcotic section.
Mọ́ṣálá. Agbádá kó máìkì lálágbọ̀n.
Lọ́mọ fún ẹ̀dá lágbọ́n, ọmọ alágbọ́n bàjẹ́, àfi detention gbá ẹ lórí.
Kàkàtà o.
Mr. Lati, ẹ jẹ́ ká gbọ́ side yẹn.
Gẹ́gẹ́gẹ́.
Káwáì káwáì yá yá ẹ ká gbọ́ bẹ́ẹ̀, ẹ ká gbọ́ bẹ́ẹ̀.
Wàláì, ó gbọ́dọ̀ débẹ̀ kí n tó kúrò. Wọ́n máa gbọ́ àlejò káwáyín káwáyín, àlejò kúta kúta, àlejò búra yàkàtà o.
Kàtàkà yá o. Ẹ Mr. Lati, Mr. Lati.
Ọ̀yá.
So special squad lè gbé wọn anywhere.
Not until they find them guilty.
Of course, anywhere. Wunmi tó wá máa mú ẹ, ó lè yẹ pé kò sí bra lọ́rùn ẹ.
Ah.
O ò wọ pátá, tó bá máa gbé ẹ, tó ṣe máa gbé ẹ nìyẹn. Tó jẹ́ fún ẹ ládùváìsì kan, máa wọ pátá, máa wọṣọ sùn, kó wọ ṣù, kó máa wọ ṣù sùn, kó wọ gbogbo ẹ̀ sùn. Ibi tó bá ti gbé ẹ, wọ́n ń gbé ẹ lọ nìyẹn.
Kó lo wig ẹ̀.
Anybody, ibi tó bá ti ká yín mọ́, wọ́n máa so ẹ máa wọṣọ sùn, ẹ wọ canvas.
Sam Sam Jojo. Sam Jojo. Sam Jojo.
Yeah.
Ṣé pátá pupa ní àbí pátá pink wo ni kò wọ̀ mbẹ́?
Ah, Mohbad ló lè mọ̀ èyí tó ń wọ̀, èmi ò mọ̀ èyí tó ń wọ̀.
Mo ní èwo ni mo ní èwo ni èwo
Ẹ jọ kóòtù kóòtù wọ́n kóòtù wo ni wọ́n ṣe lénìí tí wọ́n ti gbé?
mo ní èwo ni èwo ni kò wọ̀ èwo ni kò wọ̀ ni mo béèrè, èwo ni kò wọ̀.
Kóòtù Yomi àtàdúrà ni.
Kóòtù Yomi àtàdúrà ló ṣe.
Oh, their own case. Okay, thank you.
And they were able to pick them up. So kán gbàgbé anybody pick yìí.
Jojo.
Yeah.
Wọ́n gbọ́dọ̀ takú lélẹ̀.
Hello, hello, solution sórí eléyìí tó wá gbé wọn yìí kò ń Ah, oh my God.
Ìwọ kọ́ ló wà lókè ìṣòwò òkè, fóònù ló ń dà, fóònù ní ìṣòro tó ní láyé.
Mi rí.
O ò ní ìṣòro, fóònù ẹni problem ẹ o.
Má bínú.
Fóònù ẹni problem ẹ, Ọlọ́run.
Mi mọ̀ pé ó ti gbé mi wọlé.
No, fóònù tó ní ni problem ẹ. O rí pé ò ní problem kankan bẹ́ẹ̀, lọ bọ fóònù ẹ.
Kí lọ gbọ́ fóònù mi? Mi mọ̀ pé ó ti gbé mi wọlé.
Jesus Christ.
Mo ní sórí.
Àwọn ọmọ pé ọmọ náà, fóònù ẹ ló ń dẹ̀ láàmú.
Ẹ
Kí ni nǹkan ètùtù?
Tó bá tiẹ̀ ti ready ni màá sọ fún un kó lọ ra data, kó lọ ra 1,000 megabytes.
Ní Dublin àbí láìsí Nàìjíríà?
Ah, nígbà tó wà mẹ́rin tó tún pè mí bí báyìí, ṣé nǹkan mi ò ti wọ̀?
Mi mọ ẹ ó mọ kan tí mo tẹ̀ fẹ́ sọ sórí gbígbé tán wá gbé wọn yìí, kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rò lánàá, wọ́n ti ṣe understudy.